Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lénìí kò ju ọ̀rọ̀ tí ó ń lọ nípa Tani Ọlọ́run tí àwọn mùsùlùmí nílùú Ìlọrin tí wọ́n ṣokùnfà láti tì mọ́lé. Kò ń ṣe wípé bí èèyàn bá ṣẹ̀, wọn ò lè tì mọ́lé, àmọ́ ọ̀nà tí wọ́n gbà tí àwọn èèyàn ń rò wípé kò dáa tó, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ẹni tó ṣe agbátẹrù bí wọ́n ṣe mú Ta lọ́lọ́run, òun ni ẹnìkan tí wọ́n ń pè ní Ògo Ìlọrin, tí gbogbo èèyàn mọ̀ sí Muri Baringa, àti ẹnìkan tó lóun lòun ṣe bí wọ́n ṣe mú un gangan, ìyẹn àáfàá oníyàwó mẹ́ta. Àmọ́ gbogbo wa pátá ni a mọ̀ ajìjàǹgbara Ọmọyẹlé Sowore. Ó ti dá sí ọ̀rọ̀ yìí débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ti gbé dìde láti jà fún ẹnìkan tí wọ́n ń pè ní Ta lọ́lọ́run. Màá fẹ́ kí a gbọ́ àwọn ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ nípa Tani Ọlọ́run. Gbogbo wa pátá ni a mọ̀ Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ akọni ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò ń ṣe wípé ó ń jà fún àwọn èèyàn tí ò lágbára lórílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ń jà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára gan pàápàá. Tí ẹ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tì mọ́lé, tí ìjọba Buhari tì mọ́lé, ni Ọmọyẹlé Sowore ti jà fún, débi wípé ọ̀pọ̀lọpọ̀ ìjà ẹlòmíì ló ti dìjà títí ẹ̀. Àmọ́ ṣé bí àwọn àáfàá Ìlọrin yìí bí wọ́n ṣe mú Ta lọ́lọ́run yìí, ṣó tọ̀nà àbí kò tọ̀nà? Máa fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ gangan, tó sọ jáde nípa Tani Ọlọ́run. Ẹ bá mi ká lọ.
Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pen tó wà lọ́yìn yẹn lẹ́sìn gẹ́gẹ́, wàhálà tiyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù. Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan. Nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn, law yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kan tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, wọ́n rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dẹ̀ fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́, ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gba upper area court kan ní Nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣe yẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn, wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But kò ń ṣe ìkíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣiríṣi Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹ́ jẹ́ mùsùlùmí o, bá jà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ́ bá jẹ́ Christian ni o, Christian ni o, má jà fún yín. Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, má jà fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ó ṣọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣèbí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ní adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó ló fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Olohun yẹn pé tí wọ́n bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ò mọ̀ pé kékeré la kẹ́rẹ́, abẹ́rẹ́ kéré, kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, àwọn náà lẹ́nu lẹ́sìn pé ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kó tí mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́, same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, wọ́n wá Sowore o, a bá kojú bo wọn, bá wọn fà á títí. Wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára. Díẹ̀ ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Ṣé rí àwọn tẹ́lẹ̀ pé wọ́n lágbára ń sin àwọn ẹni máa di alágbára lọ́la, àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn fámìlì Sàràkí. Ṣóyè yín? So kò ní sí wa ìgbà yẹn náà. Nígbà tá a lọ sí kóòtù, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n ná àwọn èèyàn wa, wọ́n fẹ́ ná wọn fọ́ lójú, ọlọ́pàá náà tẹ̀lé wọn. Gba ní fídíò ń fa arábìnrin kan láṣọ ya fún mi lórúkọ ẹ̀, ọmọ Ìlọrin ló tẹ̀lé wa. Kí ló dé máa seize owó Sowore? Ìgbà yẹn mo wà l'Amẹ́ríkà. Gbàtà ja ìjà yẹn tán làwọn ará Ìlọrin wò pé ó mà ṣeé ṣe láti bá àwọn Sàràkí jà. Bọ́ọ̀rọ̀ ó tó gẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tó gẹ́, ó tó gẹ́, bọ̀dé ń ṣe ó tó gẹ́, but àwọn olótógẹ́ ń sìn, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé àkúnlẹ̀yàn, àbí àwọn náà ti ń ṣe kíni, wọ́n ń bùgà. But ó máa tó yé everybody pé ẹnìkan ò ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹnìkejì nítorí ẹ̀sìn. Àbọ̀rọ̀ mi ni pé àparò kan ò ga jù kan láyé, àfi tó bá gorí ebè. Tẹ́ bá dẹ̀ wà lórí ebè tápàrọ̀ yín ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n á fi òfin, wọ́n á fi wú ebè yẹn lẹ́sẹ̀ lábẹ́ ẹsẹ̀ yín, kẹ́yìn náà lè mọ̀ pé gbogbo we are all equal before the law, we are equal also before God. So ẹ̀yin ò lè wá máa ṣe iṣẹ́ tí ẹ lè wá máa ṣọ Ọlọ́run lórí àwọn èèyàn, ẹ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀. Finally, anybody ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá tẹ́ wọn lọ́rùn. Ta ni Ọlọ́run tó ń sọ yìí? Is a Muslim, Mùsùlùmí ni. So mùsùlùmí oppress mùsùlùmí. Ẹ lè sọ pé bí a kò ṣe mùsùlùmí, but orúkọ mùsùlùmí ló sì ń jẹ́.
Ó mọ Quran, ó dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Kí ló ń bí wọ́n nú fún pé gbogbo àwọn tó ń ṣe Quran tó ń tún fi ewé àti egbò àti làpálàpá tí bí a ṣe wà ní ìṣẹ̀ṣe ti wà kí ẹ ní ẹ̀sìn tó délẹ̀ Yorùbá, gbogbo ń tàṣírí wọn kó tó ń ta wọn lára ní tí wọn ò fẹ́ sọ síta. Àmọ́ mo ṣe sọ, àwọn ò ní ní problem pẹ̀lú anybody, but ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti fìyà jẹ. Bó tún jẹ́ president Nàìjíríà tó bá múyàn lónìí, tá a bá mọ̀ pé kò tọ́, àwa gbà sílẹ̀ lọ́wọ́ wọn. Òun ni bàbá Fálànà ṣe dá sọ̀rọ̀ yẹn pé àwọn gan wọ́n fẹ́nu ara wọn sọ pé Fálànà náà ti wá gba àwọn lẹ́rìí nílọrin nígbà táwọn kan fìyà jẹ wọ́n. So tí Fálànà bá fi wọ́n lẹ̀ ńgbà yẹn, ṣáwọn náà lè wá di alágbára lẹ́nìí tó wá ní tó ń lọ kidnap yàn láti Ìbàdàn. Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan ń jó ṣọ́ọ̀ṣì àbí wọ́n ń bọ́ǹbù church, Catholic Church. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ from mosque to mosque ní north.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.